الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولي الصالحين. وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله الصادق الوعد الأمين، رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، وتركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك.
صلى الله عليه وسلم.
اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. ثم أما بعد، فيا إخوة الإيمان، إخوتي الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ ní ètò pọ̀ fún Ọlọ́run Ọba Allah.
الحمد لله.
Ọba Adẹ́dàá, ọba tó ní wá, tó láyé, tó ní gbogbo tí ń bẹ láyé yányán.
الله.
Ọba tó tún ní kí á ní ìpàdé lónìí, Ọlọ́run náà ni a máa ṣọpẹ́ fún.
الحمد لله.
Àìmọye àwọn àrà tọ́lọ́run ti dá sẹ́yìn, àìmọye àwọn ẹni tí a jọ ń bẹ lọ́jọ́ tó ti pẹ́, tó wá jọ pé nílẹ̀ òní tó mọ́, à ń pè wọ́n, wọn ò sí láwùjọ alààyè mọ́, wọ́n ti dòkú. Ọlọ́run tí ò ṣe bẹ́ẹ̀ fún wa la ṣọpẹ́ fún.
الحمد لله رب العالمين.
Àlékún kẹ́, àlékún gẹ́ Ọlọ́run kọ́lọ́run kó bá a ṣe fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹni Ọlọ́run ọba mi fi iṣẹ́ rẹ̀ fi rán abiyamọ tòótọ́. Ó wá jíṣẹ́ Ọlọ́run bọ́lọ́run ṣe fẹ́, ó jagun sójú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run wá ní kí iṣẹ́ tó ṣe kó yìn kó gbé e la fi wá rí àwọn ọmọ lẹ́yìn Ànábì wa Muhammad tá à ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad náà.
صلى الله عليه وسلم.
Káàlékún kẹ́ àti ìgẹ̀ Ọlọ́run kọ́lọ́run bá a ṣàlékún rẹ̀ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Pé dọ́dọ̀ gbogbo àwọn aráalé ànábì àti gbogbo àpapọ̀ àwọn sàábé àti gbogbo àwọn tàbíìn tí wọ́n gbẹ́sẹ̀ lé gìgísẹ̀ ànábì.
صلى الله عليه وسلم.
Fi wá dọ́dọ̀ àwa tòní náà tá a ṣẹ́kù, gbogbo àwọn ẹni tí wọ́n ti fi kú ṣàgbà wa, Ọlọ́run dákun kẹ́ wọn ní kẹtì alikiyama.
آمين.
Àwọn náà tọ́lọ́run wá fàánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ fi dá sí fi di ọjọ́ ìní tá tún bẹ láwùjọ àlàyé tí kò tí ì fi kú pa wá, Ọlọ́run má ṣe kẹ́ àwa náà ní ìkẹta yé.
آمين.
Bó ti wá òkú Ọlọ́run ó kẹ́ wa tó lẹ́yìn. Ọlọ́run afọlá rẹ̀ àfi bẹ̀ ọ́, àfi ìjẹ́ kan ṣoṣo rẹ̀ àfi bẹ̀ ọ́, má jẹ́ kí ìkẹ́ tó ṣe fún aláyé kó dìtà kìámọ̀ lọ́wọ́.
آمين.
Ọlá ìjẹ́ kan ṣoṣo tìrọ Ọlọ́run. Ní báyìí, ẹ̀yin ọmọ ẹ̀yà mùsùlùmí lọ́kùnrin lóbìnrin ló ń lé lálejò, lẹ́yìn bàbá wa, ẹ̀yin ìyá wa, àti gbogbo ẹ̀yin bírọ́dà wa, àti gbogbo ẹ̀yin àǹtí wa, tọ́lọ́run ní kẹ́ láǹfààní àti máa wò wá, láti máa gbọ́ alákòókò ọ̀wọ̀ tá a wà nínú èyí, kí ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run àti orí ajẹ́jẹ́ tálátọ̀dọ̀ Ọlọ́run kọ́lọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa.
آمين.
Naam, èyí tí Ọlọ́run ní kí á gbé wá sétí gbọ́ra lónìí tí á jọ gbé yẹ̀wò yóò máa padà jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ayé yányá. Iná ni makanatu shababi Wa dawruhu fil Islam. Bàbá ń dárúkọ àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, ipa wo ni àwọn ọ̀dọ́ kó? Àwọn ọ̀dọ́ wọ̀nyí, kí ni ipa wọn? Kí ni ipò wọn? Kí láǹfààní wọn? Nọ́mbà wo ni wọ́n jẹ́ láwùjọ àwa mùsùlùmí? Èyí ni èyí tí Ọlọ́run kádàrá pé ká mú wá lálàyé tá a sì fúnra wa. Gbogbo èyí tí Ọlọ́run bá ní àrísọ mẹ́ pẹ̀lú àkókò tí ń bẹ wájú wa yìí, Ọlọ́run má ṣe jẹ́ kí ó ṣe wá láǹfààní.
Àmín.
Àtàwa náà tá a máa sọ fún yín, àtẹ̀yìn náà tẹ́ máa gbọ́ lẹ́nu wa, àǹfààní tí ń bẹ ń bẹ, Ọlọ́run má jẹ́ ó fò wá dá.
Àmín.
Lálàkọ́kọ́ náà, mímọ́ ni fún Ọlọ́run ọba mi, ọba àlekè ọlá. Gbígbọ́ngbọ́n ni fún Ọlọ́run ọba mi, ọba àlekè ọlá. Ń wí báyìí fún wa nínú Alukurani alápọ̀nlé, nínú Suratul Kahf. Ẹ̀rí pé Ọlọ́run ọba ń sọ fún wa, innahum fityatun amanu bi rabbihim wa zidnahum huda.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى.
Ọlọ́run ọba ń wí fún wa, ó fẹ́ jẹ́ ká dá àwọn ọ̀dọ́ kan mọ̀, ó fẹ́ jẹ́ ká dá àwọn ìjọ kan mọ̀, láwọn ọ̀dọ́ tí wọ́n ò bàná jẹ́, láwọn ọ̀dọ́ tí wọ́n ṣe dáadáa, láwọn ọ̀dọ́ tí èèpà àwọn ò parẹ́ ń gbà kọ̀ọ̀kan rí nínú ìlànà ẹ̀sìn Islam, láwọn ọ̀dọ́ tá a máa sọ̀rọ̀ dárúkọ wọn lópin ìgbà tí sánmà bá ń wọlé tílẹ̀ sí ń wo sánmà. Lọ́wọ́n fi ní innahum, àwọn wọ̀nyí tí mò ń mọ́rọ̀ wọn wá ṣé tí ìgbọ́ yín, fitiyatun, àkójọ àwọn ọ̀dọ́ kan ni wọ́n jẹ́, àkójọ àwọn alálùbáríkà kan ni wọ́n jẹ́, láwọn ẹni tí wọ́n ìdarúgbó.
إنهم
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ tó kù lára wọn.
آمنوا بربهم وزدناهم هدى.
Àwọn ọ̀dọ́ wọ̀nyí àmọ̀nù, wọ́n gbà Ọlọ́run ọba wọn, wọ́n gbọ́ Ọlọ́run ọba wọn gbọ́ bó ṣe yẹ àti bó ṣe tọ́. Wọ́n gbọ́ Ọlọ́run ọba wọn gbọ́ dáadáa, wọ́n ń jọ́sìn, wọ́n ń kírun, wọ́n ń gbàwẹ̀, wọ́n sì ń ṣe dáadáa. Ìgbàgbọ́ wọn jòkó dáadáa, wọ́n fi wá lékún nínú ìgbàgbọ́ yìí. Wọ́n ka tọ́lọ́run ọba kún, wọn ò bà ìjẹ́ ọ̀dọ́ wọn jẹ́, wọ́n ní erípaare, wọ́n ṣe dáadáa láyé. Amanu bi rabbihim wazidnahum huda innahum fityatun amanu bi rabbihim wazidnahum huda.
إنهم فتية آمنوا بربهم.
Wọ́n gbọ́ Ọlọ́run ọba wọn gbọ́ nítorí wọ́n mọ̀ pé ìmọ̀ jẹ́ ọ̀dọ́ àwọn kò sẹ̀yìn Ọlọ́run. Bó ṣe jẹ́ pé àtọkùnrin àtobìnrin, kò sí ẹni tó bá Ọlọ́run ọba dámọ̀ràn pé bí mo ṣe fẹ́ rí láyé nìí, ó kà tiẹ̀ sí wọ Ọlọ́run ni ló ṣe kó àwa bẹ́ẹ̀. Àmọ́ àwọn ọ̀dọ́ wọn yìí, Ọlọ́run wá ní kí làákàyè wọn kó jòkó dáadáa pé bá a bá wáyé, ọba tó láyé tó ní wá là ń sìn. Wọ́n wá ń sin Ọlọ́run dépò pé ìgbàgbọ́ wọn wá pọ̀ dáadáa. Ọlọ́run wá ròyìn wọn fún Ànábì wa Muhammad nínú Al-Qur'an.
إنهم فتية آمنوا بربهم.
Wọn ò jọ Ọlọ́run ọba wọn lẹ̀ ń gbà kọ̀ọ̀kan.
وزدناهم هدى.
Lórí ìgbàgbọ́ tí wọ́n ní, Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run àwa ṣàlékún ọ̀nà mọ̀ fún wọn pé kán túnbọ̀ máa mọ̀nà fi kún. Àyà yìí ló jẹ́ ká mọ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ ó ka ọ̀dọ́ kún pípọ̀, ó sì mọ̀ pé ọ̀dọ́ máa kópa pípọ̀ nínú ẹ̀sìn Islam. Àwa fi èyí náà fi rọ gbogbo wa láwa tá a jọ́dọ̀, ipa ọ̀la náà fẹ́ kó nínú ìlànà ẹ̀sìn Islam. Ṣé túnṣe túnṣe lájẹ́ ni àbọ̀kan yòókù? Àwọn tí wọ́n tún tàná ṣe ní tọ́lọ́hún dárúkọ wọn tó ròyìn wọn fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n jẹ́ pé bá a bá ní ọ̀dọ́ nínú ẹ̀sìn Islam, fa inna shababa hum a'zamu tharwatan fil umma. Àwọn gan-an òun ni àwọn ni wọ́n jẹ́ ọ̀rọ̀, àwọn ni riches, àwọn ni góòlù, àbí àwọn ni nǹkan owó iyebíye, àwọn ni báǹkì ọlá, báǹkì ọlà láwùjọ wa. Bá a bá ṣàfẹ́kù ọ̀dọ́ láwùjọ wa, já sí pé Àwùjọ wa náà yóò mẹ́hẹ̀. Ipa tí ọ̀dọ́ fẹ́ kó ó pọ̀ pípọ̀. Torí ìdílé yìí, fasarwatul umam, pẹpẹ ọ̀rọ̀ tí àwùjọ tí gbogbo ìjọ tinú gbogbo àwa tá ń bẹ láyé yìí, laysat fi dhahabil abyad wala fi dhahabil aswad. Kì í ṣe ká kówó jọ, kì í ṣe ká kó fàdákà jọ. Gbogbo nǹkan kí nǹkan tí ń bí owó ni ibẹ̀ nìkan ni ọ̀rọ̀ àwùjọ wa wà. Wa innama fil insan fahuwa agla min kulli shay'in. Ọ̀rọ̀ tàwùjọ tá a wà tí gbogbo ayé yìí, èèyàn ní ọ̀rọ̀ ayé náà tá a wà. Nítorí pé bàbá abáṣàfẹ́ kú ọ̀dọ́, kí wàá láǹfààní owó tí ń bẹ láyé? Ebe èèyàn ni ó máa bẹ láyé ní ó lówó lówó ọwọ́ rẹ̀ ó fi wúlò fún un.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa rọ̀dọ̀ tá a wá rí owó, tá a rí èèyàn tá a rówó, kí wàá láǹfààní owó náà tí ń bẹ láyé?
Allah.
Èèyàn ni ó lo owó, òun ni ó ní owó lápò lówó fi wúlò. Bàbá rí èèyàn kò lè wúlò. Tí fi ń jẹ́ sí pé èèyàn, pàápàá jùlọ ọ̀dọ́ láyé yìí, òun ni tí ó jẹ́ tó ṣọ̀wọ́n pípọ̀, ló fi jẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ bọ ọ̀dọ́ rẹ̀ jẹ́. Láyé àná nísìnyí, àwọn ọ̀dọ́ àná tí wọ́n tún gbà wọn ṣe, ipa àwọn ò parẹ́ dì sí yìí, ń jẹ́ kí àwọn ọmọ tí wọ́n bí káwọn náà rí nǹkan rẹ̀ gbẹ́sẹ̀ lé, ó jẹ́ kí wọ́n rí nǹkan rẹ̀ jẹ gẹ́gẹ́ bí ogún. Làfọ́ oníwákà ó ní ìrẹ ọ̀dọ́ tó lò ní mọ́bò ní ìrẹ jẹ́.
Màbò ní ẹ̀jẹ̀.
Ìrẹ ọ̀dọ́ tí ń lò ní tó ní ìrẹ ṣe.
Àní kò tó ní ẹ ṣe.
Kò rántí pé àwọn kan ni wọ́n lànà kó tó lò ní.
Kó tó lò ní.
Wọ́n ṣèrántí àwọn ẹni tí ń bọ̀ wá lọ́la. Ṣèrántí àwọn ẹni tí ń bọ̀ wá lọ́la. Ṣèrántí
Ṣèrántí àwọn ẹni tí ń bọ̀ wá lọ́la. Ṣèrántí àwọn ẹni tí ń bọ̀ wá lọ́la. Ṣèrántí àwọn ẹni tí ń bọ̀ wá lọ́la.
Èèyàn ló jẹ́ nǹkan pàtàkì, ló jẹ́ nǹkan tó ṣọ̀wọ́n lásìkò tá a wà yìí, nítorí pé bá a bá wá léèyàn láàrin náà kí gbogbo ohun tí ń jẹ́ owó kó tó wúlò. Wa a'zamu ma yakunu al-insan fi marhalati shabab, àkókò tó wá dáa jù, tó tóbi jù fún àǹfààní lára ọmọ ènìyàn iná nígbà tí èèyàn bá ń bẹ léwe, tí èèyàn ń bẹ lọ́dọ̀, tí ń bẹ ní jeune, tí jeunesse ń bẹ lásìkò jeunesse.
Naam.
Lẹ́ẹ̀nà marhalata shababi hiya marhalatu al-quwwati wal-ata. Àsìkò èwe yìí, àsìkò ọ̀dọ́ yìí, iná ni àsìkò kan tí agbára ó máa bẹ fọ́ọ̀mù ènìyàn, agbára àti fún yàn ní nǹkan ó sì máa wà. Àwọn àsìkò ní gbà mo bù ọ́ yóò wúlò fún un. Fashababu quwwatun, ọ̀dọ́ tẹ̀rí ni bí a bá ń wá agbára ẹ má wá jìnnà, ọ̀dọ́ gangan lágbára. Ẹ rí Yorùbá bọ̀, Yorùbá ò ní ọkùnrin làdá.
Bẹ́ẹ̀ni.
Níta sí pé ọkùnrin tí wọ́n wí mẹ́rin ni ọ̀dọ́ ni wọ́n bá wí, nítorí bá a bá lọ́kùnrin ńlẹ́ni tí agbára tó lágbára, tó lálàáfíà sàn, tó sì lè lu èèyàn, tó sì lè ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni. Allah.
Arúgbó, wàhálà mélòó la arúgbó lè ṣe? Ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí kò lè tí ì ní agbára láti ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ń já sí pé agbára èèyàn lónìí ọwọ́ ọ̀dọ́ ló wà.
Naam. Bẹ́ẹ̀ni.
Làákàyè wọn sì gbọ́dọ̀ jókòó dáadáa.
Allah.
Fashababu quwwatun bayna du'afayni. Ọlọ́run wá fi ọ̀dọ́ sáàrin àsìkò ìmẹ́lẹ́, àsìkò tá agbára ò sí, láàrin àìní agbára méjì ńlọ́lọ́run fi ọ̀dọ́ sí. Kí ni àǹfààní táwọn wí yìí? Dọ́ọ̀fù tòfúlà, ńgbà tí yẹn ń bẹ ní kékeré tí kò tí ì di ọ̀dọ́, àsìkò ni kò tí ì lè lágbára kankan. Ọmọ tá a bí tí ń bẹ ní kékeré yóò máa ṣeré lọ ṣeré bọ̀ láì tí ì lágbára láti ṣe tó yẹ kí ó ṣe. Ìgbà tí à ń bẹ ń kékeré àlágbára kankan. Wọ́n fún ṣe ìhùhà àti ìgbà tí à bá tún wá darúgbó, bí à bá ti wá kó ń kékeré, yóò máa di ọ̀dọ́ bọ̀ wá díẹ̀ díẹ̀ díẹ̀. Lèyìn ò gbọ́dọ̀ fi ọ̀dọ́ ṣeré. Ìwọ tó ń wéṣẹ̀ ọ̀dọ́ rẹ, ó kábàámà níwájú, nítorí bó o bá ti wá kó o ti ń bẹ kékeré tó lágbára, kó tó wá di ọ̀dọ́ tó lágbára, àsìkò tó lágbára ní fi rí nǹkan rẹ so mọ́lẹ̀, fi rí nǹkan rẹ fi tì síwájú Ọlọ́run, kó tó wá dìgbà ọgbó rẹ tó ní lè ṣe nǹkan kan. Ìgbà ọ̀dọ́ àkókò tó ṣọ̀wọ́n ni.
Àwùjọ Ìsìlámù nídìí ìrànlọ́wọ́ àwọn ọ̀dọ́ pípọ̀, níbi jẹ́ pé bí àwùjọ wọn bá dùn, láti rí ọwọ́ àwọn ọ̀dọ́ ló ti wá. Bí yóò bá kan, bí yóò bá korò, láti rí ọwọ́ àwọn ọ̀dọ́ ló ti wá.
Allah.
Bàbá wa, àfa wa àgbà, Abúlọ̀tàríyà, òun dá wa lóhùn nígbà kan ló máa ń kọ́ alẹ́ kọ́, ó fẹ́ jẹ́ ká mọ ohun tí ọ̀dọ́ jẹ́.
Naam. Naam. Naam.
Òun ní bá kẹ́ẹ̀tọ́ aláṣàbá bíbí dààmú ẹ̀ ní.
Naam.
Falamu yóò gẹ́nẹ́ lébò ká wúwàlà nàkìbò.
بكيت على الشباب بدمع عيني.
Ó ní ó mà ṣe o, òun àsìkò ewé tòun ti kọjá, Jonas ti kọjá fún un, òun wá ń dá ẹkún sun. Ó ní mò ń sunkún lérí ìgbà èwe mi, ní ẹkún tí òjò rẹ̀ sì ń rọ̀ lójú mi mẹ́ẹ̀tó mi, ẹkún sì ń dà lójú mi gẹ̀rẹ́gẹ̀rẹ́.
فلم يغن البكاء ولا نحيب.
Ó lóun kàn tiẹ̀ sì ń sunkún lásán ni, ẹkún ọ̀ràn mọ́.
Allah.
Nítorí gbígbà ọ̀dọ́ ni bá ti lọ, ìgbà èwe ẹni bá ti bọ́, tóńtòń ti tán náà nù ni.
فلم يغن البكاء ولا نحيب.
Ẹkún jẹ́ ẹkún jẹ́ẹ́jẹ́ òràn mọ́.
Allah.
Ariwo pípa ee ee kò ran ọ̀dọ́ tó bá ti bọ́ fún ẹni tó ti ṣe ọ̀dọ́ kọjá.
فيا أسفا أسفت على شبابي.
Fàyà sàfànà àṣìfùtún àlà ṣàbàbí. Ó mà ṣe o.
Allah.
Ah, mo kábàámọ̀ ọ̀dọ́ mi tó lọ lásán, àfa náà ń wí bẹ́ẹ̀.
نآه شبيب والرسول خديب. نآه شبيب والرسول خبيب.
Na áhu ṣéèbù.
نهاه الشيب والرسول خديب.
Ó ti wá di pé ìgbà tó ń bẹ lọ́dọ̀, gbogbo irun eré tòun nísìnyí dán dáadáa, òun sì láàmú yẹ pòun bá múra ń yẹ ní àwọn dáadáa. Àmọ́ lónìí olónìí, ìgbà ogbó ti chẹ́ńjì rẹ̀, irun funfun mi ó ti di irun dúdú mi ti di funfun.
Allah.
Gbogbo ohun tóun fi ń kùn kò rán mọ́, òun kùn lọ́dà, òun kùn gbogbo ọ̀ràn nǹkan tí a fi ń kun irun funfun kó lè di dúdú.
Allah.
Ṣùgbọ́n kò dá òun lóhùn mọ́.
أريد Náà.
Agbára gan ò sí mọ́. Ojú òun dọ̀lẹ, apá òun ó dọ̀lẹ, ẹsẹ̀ gan ó dọ̀lẹ.
Allah.
Bóun bá rí funfun, òun fi ń pe dúdú, bóun sì rí dúdú, òun fi ń pe funfun. Agbára ò sí mọ́, òun lè pariwo, òun sì lè lo èèyàn 25 lánàá. Àmọ́ lónìí ní máa ń fa alágbàlagbà mi ò ní ẹ̀yọ́ máa lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀ bí ya yín nígbà tó ń bẹ lọ́dọ̀.
Allah. Masha Allah.
Ó ti lọ.
Allah.
Torí náà.
أريت من الشباب وكنت ضغدا.
Naam.
أريت من الشباب وكنت غدا.
Ọlọ́run ti wá bọ́ ẹ̀wù ewé ni ẹ̀ ó ti bọ́ dànù lẹ́yìn ìgbà tóun ti wà ní Ṣàngó Òde tí ara tòun yá dáadáa, tó jẹ́ pé bẹ́ẹ̀ gan lòun ó dà mọ̀ pé ọkùnrin làdá.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí gbogbo ara òun tutù, tóun dùn rí, tóun dùn rí, tó yẹ pé wọ́n máa ń dá ọ̀rọ̀ dúró de òun.
Allah. Masha Allah.
Gbogbo àwọn àkókò ni tiwa kọjá.
كما يرى من الورق القديب.
Gẹ́gẹ́ bí ìgbà tí igi yóò sì gbẹ, tó yẹ pé àwọn ewé tí ń bẹ lára igi gbogbo ó sì gbọ̀n dànù, tí igi náà wà dádúró.
Allah.
Ó ní bẹ́ẹ̀ ni ìgbà èwe ó ti kó lára tòun, lòun wá di àgbàlagbà lónìí, ń tóun ṣe lánàá òun ò lè ṣe é mọ́.
فيا ليت الشباب يعود يوما.
Falẹ́ta ṣàbàbà ya ń dùn ya ọmọ falẹ́ta ṣàbàbà. Ó mà ṣe o, ó bá ní nínú jẹ́ pípọ̀, ó kóró nú bá ní fàlà yálẹ́ta ṣàbàbà ya ń dùn ya ọmọ. Bó bá lè jẹ́ pọ́lọ́hún bá tún lè dáhùn padà sí ìgbà èwe tòun, bí jeunesse tòun bá lè padà wá ni. Fa ókúbìrà òun bí máa
بما فعل المشيب. فأخبره بما فعل المشيب.
Ah, gbígbà ìwé bá lè padà wá ni, òun ó wà fi òun ó jẹ́ kó dá mọ̀ pé ah, àti ó dáa kí wọ́n wà nígbà èwe, kí wọ́n sì rí nǹkan rẹ̀ ṣe ń bẹ̀.
Allah.
Kí gbọ́ ogbó tó dé, ah, ogbó tí wàá gba gbogbo nǹkan lọ́rọ̀ ti tòun nísìn.
Allah.
Òun lágbára lánàá, òun dọ̀lẹ lónìí.
فأخبره بما فعل المشيب.
Ìgbà ogbó ti wá dé.
Allah.
Bí ìgbà èwe bá lè wá ni, òun ó ka n tó ṣẹlẹ̀ fún òun ó kà á fún, yóò wá dá mọ̀ pé kò yẹ kíyàn ó fi ọ ìgbà èwe fi ṣeré.
فأخبره بما فعل المشيب.
Ọ̀rọ̀ nìyẹn látọ̀dọ̀ àfáà yìí tá a fi dá mọ̀ pé gbogbo àwọn ọmọ kéékèèké á máa ṣàdúrà kí wọ́n dàgbà.
Naam.
Kí wọ́n dọ̀dọ́, kí wọ́n lè wúlò.
Allah.
Ẹ wọ Ọlọ́run, gbàtọ́ Ọlọ́run fẹ́ wá sọ fún wa, èyí ò ní Alukurani ń tọ́ka wa sí nínú gbólóhùn Ọlọ́run ọba àlekè ọlá tọ́lọ́run ní Allahu alladhi khalaqakum min da'fin thumma ja'ala min ba'di da'fin quwwatan. Khalaqakum min da'fin thumma ja'ala min ba'di da'fin quwwatan thumma ja'ala min ba'di quwwatin da'fan wa shayba.
Yakhluqu ma yasha'u wa huwal alimul qadir.
Àwa tá a kún kékèké, Ọlọ́run ó dá wa lágbára rẹ̀.
Àmín.
Bá a bá wá ń di ọ̀dọ́, ẹ má jẹ́ ara láre, nítorí Ọlọ́run sọ fún wa pé òun lọ́ba èyí tó jẹ́ pé òun dá gbogbo wa.
Allahu alladhi khalaqakum min dha'fin.
Ọlọ́run dá wa láti bí ọ̀lẹ. Ń jásí mọ́ àwọn Ọlọ́run tọ́lọ́run kọ́kọ́ dá wa. Ẹ wọ́n máa ta ṣẹ̀ṣẹ̀ bí kò lè dá nǹkan kan ṣe, ojú rẹ̀ ń bẹ́ẹ̀ mẹ́bẹ́ẹ́ tí ò lójú ni, apá ń bẹ́ẹ̀ mẹ́bẹ́ẹ́ tí ò ní ni, nítorí kò lè tí ì rí iná gbà á, kò sì lè tí ì gbé apá kó fi rí nǹkan mú dání. Bẹ́ẹ̀ lẹ̀sẹ̀ náà ń bẹ́ẹ̀ mẹ́ kò lè tí ì fi rìn. À ń bẹ lásìkò tá a wà lọ́lẹ̀ tá a lágbára. Ọlọ́run wá ní thumma ja'ala min ba'di da'fin quwwatan.
Thumma ja'ala min ba'di da'fin quwwatan.
Ẹ̀wọ̀n gbà náà ni Ọlọ́run tún wá dá agbára padà fún wa. Ńgbà bá ti kọjá ọmọ ọdún 7, 8, 9, 10, tá a lọ bí 20 ọdún gbà náà, á ti máa wá sanra, á ti máa wá dágbára, à ń di ọ̀dọ́ bọ̀ nù ni. A kò lógún ọdún, àdọ́mọ 30 ọdún. Ọ̀dọ́ wa ń pé náà nù ní fi di 40 ọdún, á fi wá di ẹni tí alágbára dáadáa.
Thumma ja'ala min ba'di quwwatin dha'fan wa shaybatan.
Bàbá ti wá ní 40 ọdún ni, ó kó lógójì ọdún ó lé kan ọlọ́dún 2, 3, bá ti ní lé 5, agbára tá a nígbà ni yóò bẹ̀rẹ̀ sí ní dínkù.
Allah.
Ìgbà ogbó máa wá dé, yóò máa dé tá a máa dọ̀lẹ́ wàṣẹ ìbátan. Gbogbo irun eré wa tó ti ń bẹ ń dúdú kirikiri yóò bẹ̀rẹ̀ sí ní di tí ó máa ní funfun nú. Gbogbo òrùngbà wa tó dúdú dáadáa yóò bẹ̀rẹ̀ sí ní ní funfun nú. Gbogbo àwọn nǹkan yìí á ti fìgbà kan lẹ kó tó wá di pọ́lọ́n fún alágbára nígbà tá à ń bẹ léwe. Bó bá kó ń bẹ́ẹ̀ ni á tún bẹ̀rẹ̀ sí ní ilẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Yakhluqu ma yasha'u.
Mímọ́ ni fọ́lọ́wọ́ ọba mi, ọba tí ń dẹ́dà.
Wa huwa al-alimul qadir.
Ọlọ́run ní mẹ́wàá bí òun pé bóun lòún ṣe ṣètò wa bẹ́ẹ̀, òun rẹ̀ jọ́rò tó rò lòun ní mímọ̀, òun sì lọ́ba tóun lágbára láti ṣe tó bá wù òun.
Allah.
Ọ̀rọ̀ ní látọ̀dọ̀ Ọlọ́run. Kí ló wá dáa tó gbogbo àwọn ọ̀dọ́? Ṣé kìí ṣe pé ọ̀dọ́ tiwa tí la fi ń mu? Ìgbà èwe tiwa ṣẹ́sìn náà kọ́ la fi ń ṣe? Àní ìgbà èwe tiwa kí la fi ń ṣe? Sáà fi ń tú jàmá ká ni, tá a fi ń da jàmá rú ni. Ìjọ ọ̀dọ́ wa ṣé sì ń wúlò? Ṣé ń wúlò nú ẹbí? Ṣé ń wúlò fẹ́sìn? Ṣé ń wúlò fara? Ṣé ń wúlò fún àwọn ọkọ, àwọn ìyàwó? Ṣé ó wúlò láwùjọ wa? Lèyàn gbọ́dọ̀ máa ṣe dáadáa o.
Allah.
Ẹ jẹ́ á ṣe dáadáa nígbà tá à ń bẹ lọ́dọ̀, ká mọ̀ pé ìgbà ọ̀dọ́ ni iná ní ìgbà kan tí ó lálùbáríkà pípọ̀. Wa qad athna Allahu subhanahu wa ta'ala ala ha'ula'i al-fitya alladhina amanu bi rabbihim. Ìdí nìyẹn tó jẹ́ pé Ọlọ́run mú ẹnu kan, ó mẹ́nu bà àwọn ọ̀dọ́ àná tí wọ́n ṣe dáadáa tí ipa àwọn ò parẹ́. Ọlọ́run fi mú tàn wọn wá.
Innahum fityatun amanu bi rabbihim wa zidnahum huda.
Àwọn wọn ni fahum jama'atun mina shabab amanu billah. Wọn ní àwọn jama kan ni wọn nínú àwọn ọ̀dọ́ tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́. Fathabbatahum ala dini wa zadahum yaqinan. Ọlọ́run wọn ní ìjẹ́ ọ̀dọ́ wọn yìí tí wọ́n fi ba ayé jẹ́, ìjọ ọ̀dọ́ wọn yìí tí wọ́n fi táyé ṣe tán dó ti ẹ̀sìn Islam, tí wọ́n fi dó ti Ọlọ́run. Ọlọ́run wọn ní àwa màmá ajẹ́kẹsẹ̀ wọn rinlẹ̀ dáadáa, a ní kí wọ́n ní ipa rere nínú ẹ̀sìn. Wa zadahum yaqinan. Ọlọ́run wa ní kí wọ́n á ní àlékún ìmọ̀ àrídájú tá a fi mọ̀ pé béèrè yẹn ò bá gbálẹ̀ bàbá ń bẹ láyé, Ọlọ́run ló yẹ kí yẹn máa sìn.
Allah.
Àwọn afakò yìí fi bẹ gbogbo wa, àwọn ọ̀dọ́, bó o la ṣe ń ṣe mọ́ṣáláṣí wa gbà, sáàsì ń jọyìn ara wa mọ́ ìjọ àwọn mùsùlùmí, ìrun ń kọ́, ẹ̀sìn ń kọ́. Ẹ jẹ́ kí á fi ìjọ ọ̀dọ́ wa ká fi wúlò fẹ́sìn Islam, kọ́lọ́n ba lè san wá lẹ́san rere, káwa náà ba lè ní nọ́mbà rere lọ́dọ̀ Ọlọ́run. Báwọn ọ̀dọ́ wọn yìí bọ́lọ́run ṣe wá sọ̀rọ̀ wọn. Àfi ọlá Ọlọ́run, àfi bẹ Ọlọ́run.
Àfi àìpé méjì Ọlọ́run àfi bẹ́ẹ̀ gbogbo àwọn ọ̀dọ́ Ọlọ́run ò ní fi wálẹ̀. Wa minal ma'lum anna shababa fi kulli ummatin hum qalbuha annabid. Ó yẹ ká lọ dá mọ̀ bá àbá tí mọ̀ ká lọ mọ̀ ń pé àwọn ọ̀dọ́ láwùjọ kọ̀ọ̀kan láwùjọ kọ̀ọ̀kan, àwọn gangan gan iná ni ẹ̀mí àwùjọ.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ pé wọ́n máa ẹ̀mí ni wọ́n jẹ́, ẹ̀mí náà máa lọ, yóò máa bọ̀, yóò máa fa àwọn nǹkan dáadáa wá, yóò sì máa lé gbogbo nǹkan tí ò dáa, yóò máa lé jìnnà. Àwọn gangan ní dámùhà almutadafik, àwọn ọ̀dọ́ náà ni ẹ̀jẹ̀ àwùjọ tó yẹ pé ẹ̀jẹ̀ náà wá mọ́, tí sì ń ṣàn lọ, tí ń ṣàn bọ̀, tó lálàáfíà, tí kìí ṣe ẹ̀jẹ̀ tó ti dúdú, tó ti bàjẹ́. Bó ṣe jẹ́ pé ẹ̀jẹ̀ tó lálàáfíà yóò máa lọ báyìí ni, bí nǹkan díẹ̀ bá kan ní báyìí, ẹ̀jẹ̀ náà ó sì bẹ̀rẹ̀ sí ní dànù. Wọ́n ní gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀dọ́ rí láwọn àwùjọ tá a wà. Àwọn gan ni asọ̀bù hayatiha, àwọn gan ni iṣan ti ìgbélé ayé lára ọmọ ènìyàn. Ẹ̀rí iṣan ló mú apá dání lápá fi ń ṣiṣẹ́, iṣan ló mọ́sẹ̀ dání. Iṣan wọ̀nyí, àlàáfíà wọn, wọn ní gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni àwọn ọ̀dọ́ rí. Bá a bá dá àwùjọ kan tí ò sọ́dọ̀ ń bẹ̀, àwùjọ náà yóò mẹ́kẹ̀, kò ní lálàáfíà tó. Wàsíru nàdọ́tìhà, àwọn ọ̀dọ́ gangan iná ni àṣírí ìdàgbàsókè tàwùjọ. Wà ònùwànú takọ̀dúnmìhà, àwọn ọ̀dọ́ gangan náà ní àdírẹ́sì, àwọn ní nọ́mbà tá a fi máa dá a mọ̀ pé bí ìjọba kan, bí ìjọ kan, àwùjọ kan bá ní ìlọsíwájú, àwọn ọ̀dọ́ nì náà láàrí, àwọn ní ó jẹ́ sábàbí nílọsíwájú tàwùjọ. Ẹ̀yọ́ ya mùsùlùmí, ọ̀rọ̀ ní ìlà gbọ́ níwọ̀nba, Ọlọ́run jẹ́ kí ó ṣe wá láǹfààní.
Àmín.
Àwa tí a jẹ́ ọ̀dọ́ tí Ọlọ́run ní ká máa kópa dáadáa láwùjọ àwa mùsùlùmí, bárìkà wa, ẹ̀san retí mbẹ́mbẹ́, Ọlọ́run sẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Àmọ́ nínú àwọn ọ̀dọ́ tí wọ́n ti sọnù, àwọn tí ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, àwọn tí ń ṣèṣekúṣe, ẹ padà sẹ́yìn kẹ́ ẹ lè wúlò fún bàbá, kẹ́ ẹ wúlò fún ìyá, kẹ́ ẹ wá wúlò fún ìjọ mùsùlùmí. Ọlọ́run wọlé abá ṣe wí yóò ṣe wá láǹfààní.
Àmín.
La hawla wala quwwata illa billahi
al-aliyyil azim.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Bisimilahi rahman rahim. Alhamdulilahi wa kafa wasalaatu wasalaamu ala nabiyina al-Mustafa.
Sallallahu alayhi wa sallam.
Atún ọpẹ́ dá fọ́lọ́run.
Alhamdulillahi.
Ọba tí a máa fojoojúmọ́ dúpẹ́ fún, àwa tọrọ àlékún kẹ́, àlékún gẹ̀ fún Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni Ọlọ́run ọba ó ṣàlẹ́sà.
Naam.
Gẹ́gẹ́ bíbi tí a bọ́rọ̀ dé, àwùjọ kan kò lè tò bá a bá bá àwọn ọ̀dọ́ ń bẹ̀ dáadáa.
Naam. Bẹ́ẹ̀ni.
Àwùjọ wa kò lè dùn báwọn ọ̀dọ́ ọbẹ̀ ọ̀bá dáa. Yóò mú wa lọ sọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi wa Muhammad, kíkẹ́ àti ọ̀là Ọlọ́run kó máa lọ bá.
Sallallahu alayhi wa sallam.
Òun ló jẹ́ ká mọ̀ pé àwọn ọ̀dọ́ kópa púpọ̀ lásìkò ti tòun. Ẹ̀rí anabi gan ó gbà níyànjú bẹ́ẹ̀. Inna shababa hum imadul umma al-islamiyya. Àwọn ọ̀dọ́ gangan, àwọn ní òpó àwùjọ àwa mùsùlùmí. Wa mab'athu quwwatiha wa hadaratiha. Àwọn gángan ní ìpìlẹ̀ ọ̀làjú wa àtagbára wa nínú àwùjọ wa. Wa minal ma'lum anna ansara nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallama kanu shababan. Afẹ́kálọ̀ dá mọ̀ pé àwọn ẹni tí wọ́n jẹ́ àti ẹ̀sìn lẹ́yìn, àwọn ẹni tó bá Ànábì wa Muhammad mójútó ẹ̀sìn dáadáa tí pa àwọn ò parẹ́ lónìí, àwọn ọ̀dọ́ ni.
Haythu takharraju min madrasati Daril Arqam, yunifásitì ànábì, ibi tá ànábì tí máa ń lọ ṣe àpéjọ wọn tí ó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ńbẹ̀ là ń pè ní Darul Arqam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọn yìí wọ́n jọyìn ara wọn mọ́ ilé ẹ̀kọ́ ànábì lẹ́ni tí wọ́n gbẹ̀kọ́ ńbẹ̀. Wanahilu min tawjihati rasul, wọ́n wá kọ́ látara ìpàdé wọn yìí, wọ́n kọ́ bí yàn ṣe ń gbégbé rọrùn láyé nínú ẹ̀sìn, bí yàn ṣe ń mẹ̀sìn sìn, bí yàn ṣe ń sin lọ́hùn, bí yàn ṣe ń kí Ọlọ́hun, bí yàn ṣe ń sa Ọlọ́hun. Àwọn ẹ̀kọ́ tànàbì kọ́ wọn níbẹ̀ ni náà wọ́n ti gbà á. Alayhi salatu wassalam, kọ́lọ́mbà aṣàlékún ká àtìgẹ̀fà nàbì. Falidhalika qad kharrafa nabiyuna sallallahu alayhi wa sallam ala al-inayati bishabab, lànàbì fi ń gbà wá níyànjú. Ó ṣe wá lójú kòkòrò pípọ̀ pé ẹja mójútó àwọn ọ̀dọ́ wa, ká pè wọ́n sẹ́yìn àwọn èyí tí ń ṣèṣekúṣe nu wọn, ká padà bí tí ò dáa. Wà ìdádìhìm ìdádan jayyidan, ká tọ́ wọn ní títọ́ tí yóò dáa, tí yóò lábọ̀ rẹ̀, ká kà wọ́n kún, ká má dà wọ́n nù, ká má ṣe wọ́n pé kí ni wọ́n jẹ́ láwùjọ. Ọ̀dọ́ lọ̀dọ́ máa jẹ́, àǹfààní wọ́n sì pọ̀ pípọ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn àǹfààní tó ọ̀dọ́ ní àti ipò wọn lọ́dọ̀ Ọlọ́run, Ànábì ń jẹ́ kó yé wa nínú hadisi rẹ̀. Ànábì ní sab'atun yudhilluhumullahu fi dhillihi yawma la dhilla illa dhilluhu. Méje nìran èèyàn péré bá a ṣe pọ̀ tó, tó jẹ́ pé àwọn méjèèjì wọ̀nyí fúnra ọ̀rọ̀ Ọlọ́run lọ́lọ́run yóò kó wọn kó nínú oòrùn tó fẹ́ máa mú kankankan jọ́ kíámà, ńgbà tí oòrùn bá ti ṣe déédéé àtàrí wa, tó yẹ pé kò ní jìnnà ju nǹkan bíi mẹ́tìrì kan síra wọn lọ, tọ́lọ́run ó sọ ọ̀rùn kalẹ̀ pé ìwọ oòrùn sọ̀kalẹ̀ lónìí kí wọ́n lè dá nǹkan mà pé àánú èmi Ọlọ́run ni wọ́n fi gbégbé rọrùn láyé. Àwọn tí wọ́n á ṣe bó ṣe yẹ àti bó ṣe tọ́. Ọlọ́run ànábì wa ní Ọlọ́run wa kún àwọn èèyàn méje péré kó nínú oòrùn tá a wí yìí. Nínú àwọn èèyàn méjèèjì tá ànábì wa ń káàbọ̀ wá sallallahu alayhi wa sallam, Ànábì jẹ́ kó yé wa pé zakara minha ṣáàbùn nasha fi ibadatillah, ọ̀dọ́ tó jẹ́ pé ìdìde dàgbà rẹ̀ ó dìde sínú ìjọsìn ni, ó dìde sínú mímọ̀ sí Ọlọ́run ni.
Sallallahu alayhi wa sallam.
À ń bá ní mọ́sálásí, kò sí nínú àwọn onírandanrandan, kò kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò sí nínú àwọn ọ̀mùgbó, kò sí nínú àwọn ọ̀mùtí, kò sí nínú àwọn ẹgbẹ́ olè, kò sí nínú àwọn ẹni tí ń tètè kúṣe. Ẹ̀rọ ọ̀dọ́ mi nílò ní ìtọ́mọ́ yóò lóun ṣọ̀dọ́ ni o, yóò korun jọ bí obìnrin, yóò tún á dì í, yóò tún fi nǹkan kó. Ẹ̀rí mi, obìnrin la mọ̀ pé ní máa ń lo yẹtí, ọkùnrin ó bẹ̀rẹ̀ sí í lo yẹtí, ọkùnrin ká bẹ̀rẹ̀ sí í rí pé tó ń dá múmu náà, wọ́n ń dá ìlú imú wọn, wọ́n ń dá lu èyí ló kù tá a tún fẹ́ máa retí. Wọ́n sì máa kọ ẹnu, wọ́n máa tọ́ ẹnu wọn.
Bẹ́ẹ̀ni, èyí ni àwọn ọkùnrin.
Gbogbo ẹ̀ wá dà bó ṣe dà, omi ò bọ́ ṣòkòtò, yóò fi bàrá àdì rẹ̀ lẹ̀.
Allah.
Wọ́n gbogbo ẹ̀ wá dà bó ṣe dà. Kò yẹ ká bá mùsùlùmí di gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Allah.
Mùsùlùmí tó jọ̀dọ̀ títí ń ṣẹ̀sìn dáadáa, nínú àwọn àpọ́nlé tọ́lọ́hún ṣe fún wa ní lànàbí ń sọ fún wa wá díjọ́ àlùkìyámà á ọ̀dọ́ dáadáa lélẹ́yìí, kò bá ìjọ ọ̀dọ́ rẹ̀ kò bá jẹ́ kó láwùjọ àwọn ẹni tóòrùn fẹ́ máa ṣe léṣe lónìí, máa bọ̀ wá sábẹ́ ìbòjì èmi Ọlọ́run, abẹ́ àga làárà sí mi.
Innahum fityatun amanu bi rabbihim wa zidnahum huda.
Èyún bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad tó tún jẹ́ ká mọ̀ pé àwọn ọ̀dọ́ wọn kópa pípọ̀ nínú ẹ̀sìn Islam.
Sallallahu alayhi wa sallam. Allah.
Téèyàn ò sì wá gbọ́dọ̀ fi ìgbà ọ̀dọ́ rẹ̀ náà fi ráre, kò gbọ́dọ̀ fi ṣeré.
Bẹ́ẹ̀ni.
Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad tá a fi dá a mọ̀, Ànábì ní iktanim khamsan qabla khamsin, márùn péré là ń fẹ́ kó tara rẹ̀ fi jàǹfààní, ti ṣe nǹkan márùn, ti mójútó nǹkan márùn, kó má ra aláre kó tó di nǹkan márùn kejì.
Sallallahu Allahu Akbar.
Jàǹfààní látara àwọn nǹkan márùn kan kó tó kan àwọn nǹkan márùn kan.
Naam.
Alákọ̀ọ́kọ́ mbẹ́, hayataka qabla mautik, ó kú bó ṣe jàǹfààní láyé rẹ tó nira lé ayé rẹ, ẹ̀mí rẹ ò nira láre kó tó di pé ikú òde báyìí.
Naam.
Ìwọ ọ̀dọ́, kí ló ń fi ọ̀dọ́ rẹ fi ṣe? Àtọkùnrin àtobìnrin ta tó kù nígbà èwe, bó o la ṣe ń lò ó?
Ara ọkùnrin míì ṣìnà ní fi ìgbà èwe tiẹ̀ fi ṣe ṣìṣì ni, ó fẹ́ múra, ó fẹ́ lówó, ó fẹ́ lọṣọ, gbogbo kínní yìí kò sì wá ká ẹ̀sìn kún, kò tẹ̀ mọ̀ pé ẹ̀sìn tẹ̀sìn ń jẹ́. Tọ́jú òní rẹ dáadáa.
Qabla mawtik.
Ńgbà tẹ̀mí ń bẹ lára rẹ, fòní rẹ, ẹ̀mí rẹ náà tún un ṣe dáadáa kó tó di jọ́tọ́ lọ́hùn ó gbẹ̀mí náà. Àkọ́kọ́ nìyẹn.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì, Ànábì wa ni wọ́n sì hátà qabla sakmik. Owó Ọlọ́run ló wọ ẹ lọ́wọ́, àlàáfíà ló fi ń bẹ́ lọ bẹ́ bọ̀. Ìwọ kan náà òní lómi ọ̀la London, ọ̀túnla Amẹ́ríkà, ló sá lọ ló ń bọ̀.
Lọ́nà Dubai.
Nítorí pé Ọlọ́run kẹ́ ẹ kò ní láì fi, ṣùgbọ́n ìgbà tó ń bẹ lálàáfíà, fi rí nǹkan rẹ ṣe, fi rẹ́ sísìn kó tó dìgbà tí àyè ara ó dé, kó tó dìgbà tá àmúdi ó dé.
Allah.
Torí bá a bá ń gbádùn bẹ́ẹ̀ náà ni nǹkan ó padà ṣe wá.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe ń ṣe nǹkan ni tí ó ṣe wá náà máa tẹ̀lé.
Allah.
Fàlàáfíà rẹ fi ṣe dáadáa kó tó dìgbà tó nílè lálàáfíà mọ́. Wàfàrọ̀ ọ̀gáká qabla shughlik. Ọlọ́run gbà ẹ́ láyè orí ìfọ̀kànbalẹ̀, ìgbàláyè nìtọ́lọ́ ń ṣe fún ẹ, mára aláre má bàa jẹ́ ìrọ̀ ọ̀dọ́, tún un ṣe kó tó dìgbà tí ìdíwọ́ wà tó ní fi rí nǹkan kan ṣe mọ́.
Allah.
Wàṣàbàbáká qabla haramik. Ọlọ́run wá ní kó wà lọ́dọ̀ nísìnyí, tún ọ̀dọ́ rẹ ṣe, jẹ́ kí ìjọ ọ̀dọ́ rẹ ká máa ẹ̀sìn mọ́ ẹ́ pẹ̀lú ẹ̀, ká mọ̀ ẹ́ mọ ìwà rere pẹ̀lú ẹ̀, kó má jẹ́ pé èpè ní ayé ó máa gbé ẹṣẹ́ pẹ̀lú ìjọ ọ̀dọ́ tiẹ̀.
Naam. Allah.
Tún ọ̀dọ́ rẹ ṣe kó tó dìgbà tó gbóòde tó mọ̀ wá kábàámọ̀ wá ọmọ ṣe o, gbígbà ìwé tòun bá lè padà wá ni òun ò bá júwe ní ti ń jẹ́ ọ̀dọ́ fún un.
La ilaha illallah.
Wagina kakọ́bìlà fakrik. Ìrẹ bàbá, ìrẹ ìyá, ó wọ Ọlọ́run ló fowó rántí rẹ, ó fi ọlá rántí ẹ nísìn. Wọ́n á fi gbogbo àwọn dáadáa ní ìkẹ́ Ọlọ́run ní fi táyé ṣe kó tó dìgbà tí ó kí àpò kan kó àtijọ́.
Masha Allah.
Bí àwọn bẹ̀rẹ̀ kò sára tọ́lọ́run yìí dá, àìmọye olówó mi tó ti di tálákà nísìn.
Bẹ́ẹ̀ni.
Àsìkò tí owó ń bẹ, ó lè ṣe dáadáa, ó lè ṣàánú, àmọ́ kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀. Yóò máa níṣẹ́ mọ wàhálà tó ń rí ni kóun ó ṣe kíni, káwọn yan zàká, kóun ṣàánú tani ẹnìkan ò rí àǹfààní kankan jẹ nínú kí Ọlọ́run tọ́lọ́run gbé fún. Ó wá yá nísìnyí gbà tí ò ṣe dára sáwọn èèyàn, Ọlọ́run wá ní kóun náà dúró kó máa wòran oníran. Ó di ẹni tóun náà ń wá ẹni tí ó ràn án lọ́wọ́, ẹnìkan ò dá lóhùn.
Allah.
Fi dáadáa rẹ fi so nǹkan rẹ mọ́lẹ̀, fi dijọ́ tí wọn náà ò ní di dáadáa ẹlòmíì.
Allah.
Ọ̀gá mi Ànábì wa Muhammad ó jẹ́ ká mọ̀ pé bí a bá ń bẹ lọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ ra láre.
Sallallahu alayhi Naam.
Kódà hadith mi tó jẹ́ ká mọ̀ pé èèyàn gbọ́dọ̀ tún rá ìgbà èwe ẹni, èèyàn gbọ́dọ̀ ra láre. Ó ń ṣẹlẹ̀ Ànábì wa Muhammad ń sọ fún anu hadith yìí pé la tazulu qadama abudin yawmal qiyamati hatta yus'ala an arba'in khisalin.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ànábì ní
Sallallahu alayhi wa sallam.
àwọn ẹsẹ̀ méjèèjì ẹrú, kẹ́ ẹ máa rántí o, ẹ̀yin ọmọ ènìyàn, ẹsẹ̀ mi méjèèjì, tiẹ̀ náà méjèèjì, bóyá díjọ́ kíámà, wọ́n ní kò ní kó, kò ní yẹ kó ń wájú Ọlọ́run títí yóò fi máa dáhùn àwọn àbẹ́ẹ̀rẹ̀ mẹ́rin kan tó fẹ́ bí wá.
Allahu akbar.
Gbogbo ẹ̀ tó lẹ́sẹ̀ pé àtẹ̀ntí ó wọnú àlìjánnà, àtẹ̀ntí ó gbanú náà lọ, ká máa retí àwọn, ká máa tọ́jú àwọn èsì ìbéèrè mẹ́rin kan wájú kíámà. Ànábì wa kà á. Àkọ́kọ́, ó ní àna umurihi fima afnahu. Wọ́n bi ọmọ ènìyàn léèrè nípa ọjọ́ eré ẹ̀, ọdún tó ní láyé, ibo ló lò ó sí, ibo ló gbó ara rẹ sí, ibo ló tán ọjọ́ eré rẹ sí. Kí ló wí ìwọ tó ń ṣàbòsí?
Allah.
Kí ló wí ìwọ tó ń jalè? Kí ló wí ìwọ tó ṣẹ̀sìn? Kí ló fẹ́ wí ìrẹ́jàgùdà? Kí lè sì tó fún ìrẹ́ ọ̀mùtí? Kí lè sì tó fún ìwọ tó ń bẹbí jẹ́? Kí lè sì tó fún wọ́n ń ṣìnà? Wọ́n ní wọ́n bi wá léèrè ọjọ́ eré wa, kí la fi ṣe láyé.
Allahu akbar.
Kò tán síbẹ̀, wà á ń sábàbí yìí fi ma abúláwò. Ìgbà tó wà ní Ṣàngó Òde, yẹ́sì tágbára wà dáadáa, kí ló fi jeunesse fi ṣe?
Allahu akbar.
Ní fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ rà jeunesse ni, wọn ò lè ra aláre. Hadith náà lọ bẹ́ẹ̀, àmọ́ tá a fẹ́ lò ní pé wọ́n padà bi wá léèrè kí ni a fi ìgbà èwe wa, kí la fi ṣe.
Allah. إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى
Ṣe é fẹ́ gbọ́ etí bẹ́ẹ̀ ni pé laqad sha Allahu azza wa jalla an yakuna ansaru nabiyyina shababan. Owó Ọlọ́run ni gbogbo àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run a máa fi àwọn ọ̀dọ́, a máa fi kẹ́ wọn pé kí wọ́n jẹ́ alátìlẹ́yìn wọn, kí wọ́n jẹ́ aládùúrótì wọn, lẹ́sìn fi rọrùn fún wọn ní wọ́n fi rí iṣẹ́ Ọlọ́run jẹ́. Lẹ́ànàkùnmá atqa qalban wa asdaqu mithalan. Àwọn ọ̀dọ́ wọn ni làwọn tó kàn wọ́n mọ́, tẹ́ pé bí àwọn ànábì náà bá wọ̀ tó wò sí wọn máa rí bá àwọn rí aláfẹ̀yìntì torí wọ́n mọ́ lọ́kàn òdo, wọ́n sì dá lápèjúwe, wọ́n dá lẹ́ni tí yàn án máa ń rí wà á ń kọ sùlùkà, ìwà wọn tún wá mọ́, wọ́n ṣe ń ṣekúṣe. Mélòó wá ní ọ̀dọ́ tó rí bẹ́ẹ̀ fáwùjọ àwa mùsùlùmí lónìí? Ẹ jẹ́ á gbé ní gbogbo àwọn mọ́sálásí kọ̀ọ̀kan. Àwọn ọ̀dọ́ tí ń bẹ mọ́sálásí kọ̀ọ̀kan, kí ni ipa tí wọ́n ń kó? Fashabab, àní àwọn ọ̀dọ́ wọ̀nyí, hum nisful hadir wa kullul mustaqbal. Àwọn gangan, àwọn ọ̀dọ́ ni, àwọn náà ní ìdajì àsìkò tá a wà, àbí kátẹ̀ ní àwọn gangan ní ìgbà tá a ń lò, àwọn lò ní wa, àwọn lọ́la wa. Torí ìdí eléyìí, wa min huna kanat inayatul Islam bishababi kabiratun. Ìdí nìyẹn tí ẹ̀sìn Islam kò ta àwọn ọ̀dọ́ dànù, kò ní bó ni tí wọ́n ṣe jẹ́. Islam ó ṣàkólé kan wọn, ipa wọn tóbi pípọ̀. Abá bẹ́ẹ̀ nínú àwọn oríṣiríṣi ọ̀rọ̀, abá bẹ́ẹ̀ nínú ìtàn, abá bẹ́ẹ̀ nínú ìlànà Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Bàbá wo nínú àwọn ìtàn, a rí i pé àwọn ọ̀dọ́ wọ̀nyí, ipa tí wọ́n kó ó pọ̀ pípọ̀. Ipa táwọn ọ̀dọ́ kó ó pọ̀ pípọ̀. A mélòó ni káka nú ẹ̀? Lásìkò Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
àwọn ọ̀dọ́ wúlò pípọ̀ tó yẹ pé ìtàn gbé wá léríṣiríṣi. Ẹ̀rí wa min huna kanat al-inaya faqad warada fi kutubu sira anna Aba Hamza Ashari yawma an wasala Makkata al-mukarrama wa ma'ahu jayshuhu. Ọkùnrin tá a mọ̀ ní Abu Hamza, ńgbà tó wọ̀lú Maka, òun àti ìjọ rẹ̀, wọ́n kọ̀ fa àlù Maka fi wajhihi wa qalu lahu. Àwọn aráàlú Maka wá dojú ọ̀rọ̀ kọ níjọ́ tí ọkùnrin náà débẹ̀. Wọ́n wá sọ pé haula ashabuka mina shabab, a máa rí ọ ìrẹ́ Abu Hamza pẹ̀lú àwọn ọ̀dọ́ wọ̀nyí. Sáwọn ọ̀dọ́ wọ̀nyí náà ni àwọn ìjọ tiẹ̀ ni? Kò sárúgbó nínú àwọn ìjọ tiẹ̀ ni? Wọ́n ní sì ń dá wọn lóhùn pé ah, ẹ fẹ́ máa fi láì fi yẹn fi kàn mí pé àwọn ọ̀dọ́ ni mo kó jọ ni. Ẹ ti torí pé àwọn ọ̀dọ́ wọ̀nyí àwọn ni ìjọ ti tèmi lẹ́ẹ̀máa á fi bómi ni. Gbogbo àwọn tẹ́ ń rí yìí, ṣé ọ̀dọ́ lẹ́ ń fi wọ́n pè? Bẹ́ẹ̀ ni ọ̀dọ́ ni wọ́n. Wa hal kana ashabu rasulillahi sallallahu alayhi wa sallam illa shababan. Ṣé ẹ bá wọnú àwọn ẹni tí wọ́n yí ká nàbì ẹni tó ti bẹ̀rẹ̀ látẹ̀lé Abubakar, Umar, Uthman, Ali, ẹ̀rí pé gbogbo wọn ẹ̀jẹ̀ ọ̀dọ́ sì ń bẹ pẹ̀lú wọn, lànàbì fi rí wọn fẹ̀yìntì dáadáa. Wàláhi shababun muktamilun, wọ́n jẹ́ ọ̀dọ́ kan tí wọ́n pé wọ́n sì wúlò. Amiyatuna anil batil ayunuhum, ojú wọn fọ́ nípa ìbàjẹ́. Èyí ni pé wọn ò fi ojú wọn fi ṣe ìbàjẹ́. Thaqilatun ila sharri arjuluhum, ẹsẹ̀ wọn ò sì lọ bí aburú ṣíṣe, ẹsẹ̀ wọn wíwo débi pé wọn ò lè gbé lọ fi ṣaburú. Wazalla Abu Hamza yu'addidu lahum makasina, ó bẹ̀rẹ̀ sí ní ka àwọn ọlá, àwọn ìkẹ́, àwọn ìdẹ̀ra tí ń bẹ fún àwọn sàábẹ́ ànábì. Ó bẹ̀rẹ̀ sí kà fún wọn pé bẹ́ẹ̀ bá fẹ́ ní bóò ní tàwọn ọ̀dọ́ ẹ̀ nírọ̀nà lọ. Lidhalika nara bi anna lishababi makanatan samiyatan fil Islam. Lẹ́fìrí pé ipa táwọn ọ̀dọ́ kó nú ẹ̀sìn Islam, ipa tí ó lálùbáríkà tó ga pípọ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní kì í fi àwọn ọ̀dọ́, kì í fi wọ́n ṣeré. Torí ìdí eléyìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, àwọn ọmọ wa tí wọ́n ti ń dọ̀dọ́ bọ̀, ẹ jẹ́ á gbà wọ́n níyànjú kí wọ́n fi ọ̀dọ́ wọn fi ṣe dáadáa, kí wọ́n má fi báyé jẹ́.
Ẹ̀rí ó wá nù hadith Ànábì wa Muhammad lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
An Abi Umama, ọ̀rọ̀ yìí wá láti ọ̀dọ̀ baba Umama, òun ló sọ báyìí pé inna fatan shaban atan nabiyya sallallahu alayhi wa sallam. Wọ́n ní nígbà táwọn ń bẹ pẹ̀lú ànábì, ẹ lọ ọmọ ọ̀dọ́ jeune kan ó wá bá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Wọn ọ̀dọ́ rẹ̀ ànábì fakọ́ọ̀l ní bá sọ báyìí pé ya Rasulullah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run o, adhin li bizina, gbàmí láì kì í ṣe ṣìnà, torí ara mi ó dá gágágá, agbára tó mi lágọ̀ọ́ ara, mo lè rọ́ lóbìnrin rárá, mo lágbára bẹ́ẹ̀, gbà mí láàyè, ìmà kírun, máa gbàwẹ̀, ìmà ṣe gbogbo nǹkan, àmọ́ tí ó ń ṣìnà yìí òun ò lè ṣe kóun má ṣe ṣìnà.
Sallallahu alayhi wa sallam.
Arábìnrin dákun yọ̀ǹda fóun kóun máa ṣe ṣìnà. Ọkùnrin náà sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Ọ̀dọ́ ni ó fa aqbala al-qawma alayhi fazajaru, gbogbo wọn yẹn bá kọ́ lọ ọmọkùnrin yìí, wọ́n bẹ̀rẹ̀ sí jágbe mọ́, wọ́n ń bú pé nǹkan sí ẹni, ó bẹ̀sìn jẹ́ ni, ó bá yé jẹ́ ni, kó jíṣọ́ lọ́wọ́ gbà ẹ́ níyànjú pé kó fún ẹ̀yàn ọ̀dà kí wọn nìkan máa dá sí náà ṣe àbó gbádùn. Wọ́n sọ̀sọ̀ kó sọ̀ sí kọ́ọ̀lù má wọ́n gbádùn sáhùn kò yẹ wíwí kúwì.
Fana mama.
Káwọn náà bí fún ẹ níyọ̀ǹda kó máa ṣe sìnà.
Allahu akbar.
Fakọ́ọ̀lù ànábì wa sọ báyìí fún pé ó dùnú súnmọ́ mi, fàdánà mi ní qariban. Lọkùnrin náà wá súnmọ́ ànábì, ọkùnrin náà wá jókòó. Ànábì wa ń sọ fún náà pé atuhibbuka li ummik, ṣé o tọrọ ń pé kí ìyá rẹ kó jẹ́ oníṣìnà gẹ́gẹ́ bó ṣe fẹ́ ṣe ṣìnà yìí? Ṣé o tọrọ ń pé kí wọ́n máa ṣe ṣìnà pẹ̀lú ìyá rẹ bí?
Allah akbar.
Qala la. Ọkùnrin náà ní rárá o, èwo ti ṣìnà, wallahi ja'alani Allahu fida'ak. Kàkà tí ó fi jẹ́ ìyá òun ni yóò ṣe ṣìnà, Ọlọ́run má jẹ́ kó wọn máa òun ò tọrọ ẹ̀ fún ìyá tó ń wọ́n máa ní ìyá tó ń ṣìnà ni ara òun ò tọrọ bẹ́ẹ̀. Ànábì tún súnmọ́, ànábì sọ pé sóòrì bó o ṣe fẹ́ kí ìyá rẹ̀ ó jó ń ṣìnà, bẹ́ẹ̀ náà làwọn èèyàn la yuhibbunahu li ummahatihim, àwọn èèyàn náà ò lè fẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn atẹnẹ tó fẹ́ lọ bá, tó fẹ́ máa bá ṣe ṣìnà, àwọn gan ò lè fẹ́ kí ìyá tiwọn náà kó yọ ń ṣìnà. Ànábì tó wá sọ pé atuhibbuhu libnatik, ṣé o tọrọ bẹ́ẹ̀ tó bá ọmọ tó bí lóbìnrin, tó bá òun náà sùn àbí kóun náà yà ń ṣìnà? Kọ́ọ̀lá lọ́ba tó ní ànábì wo tó lè yìí tó ń sọ, òun àti bá ọmọ tó ń ṣe ṣìnà bí, báwo ni òun ràn kán pé kí ọmọ tòun lóbìnrin kó máa ṣe ṣìnà, kò lè ṣeé ṣe. Ànábì ní bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ò ní fẹ́ pé ọmọ táwọn bí káwọn máa ṣe ṣìnà, káwọn ọmọ náà máa ṣe ṣìnà, wọn ò ní fẹ́ bẹ́ẹ̀. Tó ànábì wa ń kà fún bẹ́ẹ̀, ànábì ń kà fún bẹ́ẹ̀. Ṣó tọrọ kò yẹ pé gbogbo àwọn ọmọ àwọn àǹtí ẹ lóbìnrin káwọn náà kọjọ́ ń ṣìnà, kí gbogbo ẹnikẹ́ni máa rọ́ọ̀lù wọn? Ṣó tọrọ bẹ́ẹ̀ fún wọn? Ó tún kọ̀. Ó tọrọ bẹ́ẹ̀ fún ẹ̀gbọ́n bàbá àbí àbúrò bàbá rẹ lóbìnrin, ó kọ̀. Ẹ̀gbọ́n ìyá rẹ, àbúrò ìyá rẹ, ó tọrọ bẹ́ẹ̀ fún wọn? Onírárá, àkàn máa mọ̀ wọn máa ṣìnà pálípálí, kò dáa. Ńgbà tó ti wá mọ̀ pé kò dáa, ajá sí pé ìnígbà ẹ níyànjú kó o máa ṣe ṣìnà.
Naam.
Anábì wá rí i pé ọ̀dọ́ yìí yóò wúlò púpọ̀.
Allah.
Anábì wá pè é nísìn, anábì wá ní Allahumma ighfir dhanbahu, Ọlọ́run o, ọmọkùnrin yìí ò máa ń tí ń wí ni ọmọ ọ̀dọ́ yìí bá ń fi ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, wa tahhir qalbahu, wá jẹ́ kí bá ń fọ ọkàn rẹ̀ má kó ń bi ṣìnà tó fẹ́ máa ṣe.
Allah.
Ṣìnà ò tọ́ sọmọlúàbí.
Bẹ́ẹ̀ni.
Àdúrà ní tá ànábì ṣe fún kọ́lọ́n kó bá ń fọ ọlọ́kàn má.
Sallallahu alayhi wa sallam. Allah.
Lẹ́yìn náà wa hasin farjahu, bá ń dí gàgà abẹ́ rẹ̀, jẹ́ kí abẹ́ rẹ̀ kó máa kò tọ́,
Allahu akbar.
kó má jẹ́ pé yóò máa fa abẹ́ rẹ̀ fi ṣe kú ṣe má. Ẹni tó wá gba àdísì yìí wá, ó ní falam yakun ba'du dhalik alfata yaltafit ila shay. Láti jọ́ náà ara ọmọkùnrin náà balẹ̀, kò tún máa wò hàn hàn kiri mọ́, kò tún máa ranjú mọ́ àwọn obìnrin láti fẹ́ ṣe sìnà pẹ̀lú wọn mọ́. Àwa fi Ọlọ́run àfi bẹ Ọlọ́run. Àwọn ọ̀dọ́, ká má bẹ ẹ̀sìn jẹ́.
Innahum fityatun amanu bi rabbihim wa zidnahum huda.
Aqulu li ikhwani ash-shabab, ní fi máa sọ fún gbogbo ẹ̀yàn ọmọ ẹ̀yà àtàjọ́dọ̀, alayna an natamassaka bil Islam qawlan wa amalan. Ẹ̀jẹ̀ bá ṣe dìmọ́ ẹ̀sìn lókà tí ó jẹ́ pé gbólóhùn dáadáa la máa sọ jáde, iṣẹ́ rẹ̀ la máa ṣe, wa aqidatan wa shari'atan wa dusturan wa nizama hayatin.
Ká dì mẹ́sìn o, ká sì dì mọ́ bá a ṣe jẹ́ kọ́kàn wọn mọ́ àkídà Islam tó mọ́, sẹ̀ríà tó mọ́, ká dì mọ́ Alukurani dáadáa, ká sì dì mọ́ ètò tá a máa tò ní ètò gidi tí ń tún ètò gbèsè ayé ẹni ṣe ńlọ́kàn. Hatta tastaqima umuru hayatina, èyàn ni ó jẹ́ kí ètò gbèsè ayé wa kó tó.
Bẹ́ẹ̀ni.
Likawli amir al-mu'minin Umar ibn al-Khattab. Lára ọ̀rọ̀ yìí ẹ̀rí nínú gbólóhùn aṣáájú àwa mùmíní aláṣẹ wa, èèyàn Umar ọmọ Khattab radiyallahu anhu, kọ́lọ́mbà yọ́nú sí.
Àmín.
Òun ní sọ báyìí pé kunna adilla, nígbà kan rí ẹni àbùkù la jẹ́, ẹni yẹ̀yẹ́ la jẹ́. Fa a'azzana Allahu bil Islam, ó wá wọ Ọlọ́run, ó wá ṣe wá lẹ́ni ọ̀wọ̀, ó ṣe wá lẹ́ni ẹ̀yẹ, ó ṣe wá lẹ́ni àpọ́nlé pẹ̀lú Islam tá a sìn. Lẹ́gbàá tá a ti fìgbà kan jẹ́ ẹni àbùkù, Islam ti wá dé lọ́lọ́run tara rẹ̀ ṣe wá lọ́ṣọ̀ọ́, ṣe wá lẹ́ni bí abiyì mbẹ́.
Naam.
Fàyíṣà tàdéyìnà àlẹ́ ìzàtà fi ghairihi, bá a bá wá kọ́ ẹ̀sìn lẹ̀, àwọn ọ̀dọ́, bá a bá ka ẹ̀sìn kún, bá a bá máa ṣẹ̀sìn, tá a wá ń ṣojú kòkó ń gbé abẹ́ gbà yìí látara nǹkan míì tó yàtọ̀ sẹ́sìn, azalana Allah, Ọlọ́run tó sọ adẹni yẹ̀yẹ́, yóò sọ adẹni àbùkù.
Allah.
Ẹ jẹ́ amúgbólóhùn yìí dání, gbogbo àwọn ọ̀dọ́, bá a bá ń fẹ́ kí ìjẹ́ ọ̀dọ́ wa kó níyì, kó lẹ́yẹ̀, kó lápọ́nlé, ń bẹ fún wa látara ẹ̀sìn Islam tá a máa sìn, látara ọ̀rọ̀ Ọlọ́run tá a máa gbọ́, látara ìlànà Ànábì wa Muhammad tá a máa tẹ̀lé.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ apá ẹ̀sìn tì kò sí ìfún wa nínú nǹkan míì tá a fẹ́ máa ṣe. Ọlọ́run wa wọlé bá a ṣe wí yìí,
Naam.
yóò ṣe wá lẹ́ni tí a lè máa ṣẹ̀sìn dáadáa.
Àmín.
Yajibu alayna an natakhalla bil akhlaq al Islamiyya. Ó dọ̀rọ̀ yàn, ó ṣe pàtàkì fún wa ká máa ní ìwà tó yẹ ká bá pàdé lọ́dọ̀ ọmọ mùsùlùmí, ní ìwà tí ẹ̀sìn Islam tó dáa, ká sédèkì gẹ́gẹ́ bí òdodo sísọ. Mélòó ni ọ̀dọ́ tí ń sùn tọ́ mọ́? Ká jẹ́ olóòótọ́ èèyàn, wal amana, nǹkan àgbàpá mọ́tàgbélé alọ́wọ́ bá a ṣe ní jàmbá ẹ̀, wal wafa, bá a bá sì báyà ṣàlùkáwà ní ká máa mú un ṣe àwọn ọ̀dọ́, wàtàsámù, ká sì lámojú kúrò, ká ní ìfàmára láàrin ara wa, ẹni tó bá ṣẹ̀ wá ká ṣàmójú kúrò fún wa, hubbul khair, ká jẹ́ ẹni tí ó máa ṣe dáadáa fún gbogbo àwọn èèyàn. Pẹ̀lú owó èyí á di ẹni tọ́kàn wọ́n balẹ̀, á gbádùn ayé wa, alikiyama ọ̀tún ní ṣòro.
Naam.
Lábẹ́ bẹ́ẹ̀, àfàsùkò yìí tọrọ fún gbogbo àwọn àlùfáà wa tọ́lọ̀ ní kí wọ́n máa lora sí díẹ̀ Islam. Ọ̀dọ́ náà ní gbogbo àwa yìí náà.
Bẹ́ẹ̀ni.
Fi kárí àwọn àlùfáà wa náà, Ọlọ́run tí ń lò wọ́n fẹ́sì Islam, Ọlọ́run má jẹ́ ká máa padà síbú.
Àmín.
Pàápàá jùlọ Sheikh wa àgbà Dr. Abdulrahim Sheikh Thani, Ọlọ́run jẹ́ kí a rí àwọn àlùfáà wa pẹ́.
Àmín.
Ọba mi tí ó gbẹ́rù ńlá, ẹrù àgbàlagbà lé wọn lérí, tí wọ́n sì ń rí tò bó ṣe yẹ àti bó ṣe tọ́, Ọlọ́run má padà lẹ́yìn wọn.
Àmín.
Wọn lọ́ba tó ti ń kún wọn bọ̀ wá látàná, má padà lẹ́yìn wọn, jẹ́ kí wọ́n rí ṣe nírọ̀rùn.
Àmín.
Wọ́n wá fi wọn kí gbogbo ìran àfáà, gbogbo ìran imam tí wọ́n ń wá bí wá sọ̀rọ̀ Ọlọ́run.
Naam.
Àsọjèrè láà máa sọ.
Àmín.
Ọlọ́run tí máa ń fi ní mọ àwọn ẹni ẹ̀ yóò máa fọ̀nà mọ̀ wá.
Àmín.
Àní sísọ o.
Àmín.
Èyí tí a bá fẹ́ máa jìntà ń bẹ̀, Ọlọ́run tí máa ń tún ní ṣe, Ọlọ́run máa tún wa ṣe.
Àmín.
Ọlọ́run wa ṣe ní ìbálẹ́jọ́ rẹ fún wa lálùkìyámà.
Àmín.
Sábàbí ire ni kọ́lọ́n kò ṣe fún wa, má ṣe ní ìbálẹ́jọ́ ọbú fún wa.
Àmín.
Àwa lè ṣàdúrà fún àwọn àfáà wa lẹ́yìn kò jẹ́ pé a ṣàdúrà fún àwọn ohun sábàbí gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa alọ́mọ́lẹ̀ gbàgbé.
Naam.
Bàbá Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, àlékúnká àlékúngẹ̀ Ọlọ́run bá ṣe fún bàbá.
Naam. Àmín.
Bàbá rẹ̀ ló lọ ní ló fi fi ọmọ àwọn ọmọ rẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ájì wa Zakariya.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Zakariya, àlékúnkẹ́ àlékúngẹ̀ Ọlọ́run bá ṣe fún wa.
Àmín.
Àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ látọ̀dọ̀ bàbá wa Alhaji Abdulrazak.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Ájì wa Musa àti gbogbo wọn, akú wàhálẹ̀ sìn Ájì wa Yakub, Ọlọ́run ó san án lẹ́san olóore.
Àmín.
Ọlọ́run tí ń ràn yín lọ́wọ́ tẹ́ ẹ bá débi tẹ́ ẹ bá dé yìí.
Naam.
Ntí ń bẹ́ẹ̀dá tẹ́ ẹ̀dá fi ń paṣẹ olóore ṣíṣe tì, Ọlọ́run ní gbé báyìí o.
Àmín.
Ọlọ́lá hawla
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Allahumma ij'alna min ibadika al-mukhlasin.
Àmín.
Alladhina tubahi bihim malaikataka fil mawqif al-azim.
Àmín.
وارزقنا لذة النظر إلى وجهك الكريم.
آمين.
مع الذين أنعمت عليهم.
نعم.
من النبيين والصديقين والشهداء والصالحين.
آمين.
الذين تجري من تحتهم الأنهار في جنات النعيم.
آمين.
دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام.
آمين.
وآخر دعوانا أن الحمد لله
رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.